Nínú ilé.
Ìyàwó ire.
Tó bá lóyún, tó bá pọnmọ.
Ìyàwó ire.
Ire àtayọ̀ lójú owó rí.
Ìyàwó ire.
Ní orúkọ Jésù Kristi.
Ìyàwó ire.
Ní orúkọ Jésù Kristi.
Ìyàwó ire.
Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ ní láyé kò máa ní wó. Ìpọ́njú ayé pẹ̀lú wàhálà ọ̀run bá wọn wí. Ẹ̀mí Ọlọ́run kò pẹ̀lú ìrìn àjò ọkọ àtaya kan máa ṣubú. Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ ní sẹ́ kò máa ní wó. Ìpọ́njú ayé pẹ̀lú wàhálà ọ̀run bá wọn wí. Ẹ̀mí Ọlọ́run kò pẹ̀lú ìrìn àjò ọkọ àtaya kan máa ṣubú. Ìyàwó ire.
Ìyàwó ire.
Ìyàwó ire.
Ìyàwó ire.
Ìyàwó ire.
Ìyàwó ire.
Tó bá ń lọ, tó bá ń bọ̀.
Ìyàwó ire.
Tó bá jáde, tó bá wọlé.
Ìyàwó ire.
Tó bá ra, tó bá ń tà.
Ìyàwó ire.
Ní ojú òde, nínú ilé.
Ìyàwó ire.
Tó bá lóyún, tó bá pọnmọ.
Ìyàwó ire.
Ire àtayọ̀ lójú owó rí.
Ìyàwó ire.
Ní orúkọ Jésù Kristi.
Ìyàwó ire.
Ní orúkọ Jésù Kristi.
Ìyàwó ire.
Ire ọ̀run jẹ́ tiyín, ayọ̀ ọ̀run jẹ́ tiyín, ìrànlọ́wọ́ Olúwa látòkè, ààbò Ọlọ́run tó fún yín, ìkẹ́ Olúwa tó fún yín, pé kẹ́ má mọ̀ṣì, kẹ́ má mọ̀yà, ogun èṣù gbogbo kó wọlẹ̀, ogun èèyàn gbogbo kó dasán. Ire ọ̀run jẹ́ tiyín sẹ́, ayọ̀ ọ̀run jẹ́ tiyín, ìrànlọ́wọ́ Olúwa látòkè, ààbò Ọlọ́run tó fún yín, ìkẹ́ Olúwa tó fún yín, pé kẹ́ má mọ̀ṣì, kẹ́ má mọ̀yà, ogun èṣù gbogbo kó wọlẹ̀, ogun èèyàn gbogbo kó dasán. Ìyàwó ire.
Ìyàwó ire.
Ìyàwó ire.
Ìyàwó ire.
Ìyàwó ire.
Ìyàwó ire.
Tó bá ń lọ, tó bá ń bọ̀.
Ìyàwó ire.
Tó bá jáde, tó bá wọlé.
Ìyàwó ire.
Tó bá ra, tó bá ń tà.
Ìyàwó ire.
Ní ojú òde, nínú ilé.
Ìyàwó ire.
Tó bá lóyún, tó bá pọnmọ.
Ìyàwó ire.
Ire àtayọ̀ lójú owó rí.
Ìyàwó ire.
Ní orúkọ Jésù Kristi.
Ìyàwó ire.
Ní orúkọ Jésù Kristi.
Ìyàwó ire.
Alright, this is specially dedicated to Mr. and Mrs. Timothy Towoju. Happy married life.
Ìyàwó
May the Lord bless your union. Amen. Amen.